Ọjọ́bọ̀ tí í ṣe Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún yìí, the 25th of September 2025, ó ní ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún Ọ̀mọ̀wé Goodluck Jonathan, inú máa ṣàbẹ̀wò sí ilé Sẹ́nitọ̀ David Mark, ìyún ẹni tó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ ìlànà méjèèjì jọ sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà àti ètò òṣèlú, pàápàá ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn olóṣèlú Nàìjíríà níṣe ni wọ́n mú ọ̀rọ̀ ètò ìdìbò ààrẹ ọdún 2027 bí ẹni pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ètò ìdìbò náà fẹ́ wáyé, bó sì tilẹ̀ jẹ́ pé ètò ìdìbò ọ̀hún sì kù ọdún kan àti oṣù mélòó kan, ṣùgbọ́n bíi pé ọ̀sẹ̀ tó ń bọ̀ nínú ètò ìdìbò náà yóò wáyé làwọn olóṣèlú náà fi ń sáré kiri, tá sì ń ṣe oríṣiríṣi ìpàdé kiri. Ṣá o, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìròyìn tó tún gba ìgboro ni pé ààrẹ Goodluck Jonathan òun náà fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2027. Bẹ́ẹ̀ náà jẹ́ kó di mímọ̀ pé ọkùnrin tó ṣèjọba láàrin ọdún 2010 sọ́dún 2015 lórílẹ̀‐èdè náà kì í ṣe ìfẹ́ inú ẹ̀ láti wá díje dupò ààrẹ padà, ṣùgbọ́n tí wọ́n ní àwọn alágbára Nàìjíríà kan, pàápàá láti apá òkè ọya, ìyẹn nílẹ̀ Haúsá, àwọn gan ló ń ti Jonathan láti wá díje du ipò ààrẹ lọ́dún 2027 láti figagbága pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìdí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n fi ń ṣe eléyìí ó ní wípé wọ́n mọ̀ pé Jonathan ò lè lójú sáà ọdún 4 lọ mọ́, ìyẹn pé òfin ò fààyè gbà á ju sáà ọdún 4 lọ láti ṣe ààrẹ mọ́, tí wọ́n sì náà mọ̀ pé eléyìí ni yóò dùn lò láti tako ààrẹ Bọ́lá Tinubu kágbára lè tètè padà wá sí ilẹ̀ Haúsá, nítorí tọ́nà mọ̀ pé tá bá ṣàtìlẹ́yìn fún ọmọ apá gúúsù míì tí ó bá di ààrẹ lọ́dún 2027, ipò ààrẹ yóò dùn mọ́, yóò fẹ́ lo ọdún 8, ìyẹn pé agbára yóò wá pẹ́ kó tó padà sí ilẹ̀ Haúsá, tí yóò fẹ́ di nǹkan bí ọdún 2035 kágbára tó padà sọ́dọ̀ wọn dípò ọdún 2031. Eléyìí gan la gbọ́ pé ó fẹ́ jẹ́ kí wọ́n fa Jonathan wọlé, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, wọ́n ti ń fa Jonathan láti wá gba tíkẹ́ẹ̀tì ààrẹ wọn. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ òṣèlú ADC tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò táwọn náà kóra wọn lọ, àwọn náà ń fa Jonathan láti darapọ̀ mọ́ wọn, tí Jonathan sì di ìyàwó ọ̀sẹ̀gẹ̀ tí gbogbo ayé ń lépa kiri. Ṣá o, ọjọ́bọ̀ tí í ṣe Thursday ní Jonathan ló ṣàbẹ̀wò sí David Mark ní ilé ẹ̀yìn David Mark tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tiẹ̀ jẹ́ pé wọ́n sọ̀rọ̀ òṣèlú ọdún 2027 tí David Mark tó sì tún jẹ́ kí ó di mímọ̀ pé kí Jonathan kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC nítorí pé bẹ́ẹ̀ lọ́nà wà, ṣùgbọ́n ìdí tá a gbọ́ pé Jonathan tó fi lọ kí David Mark gan-an ó ní láti kí bó ṣe di alága ẹgbẹ́ òṣèlú ADC tuntun, nítorí pé Jonathan rí David Mark gẹ́gẹ́ bí ọ̀gá àti aṣíwájú fún nídìí òṣèlú àti ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún ní ọjọ́ orí.